Aláròye máa wí o.
Tí wọ́n bá fẹ́ kí ìpínlẹ̀ Rivers tòrò, àfi kí Tinubu yọ Wike nípò - NADECO USA. Àwọn ẹgbẹ́ tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ìjọba democracy, National Democratic Coalition (NADECO), ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti ké sí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti gba ipò mínísítà fún olúùlú orílẹ̀-èdè wa làbújá tó fún Nyesom Wike kúrò lọ́wọ́ rẹ̀ lójúnà àti lè yanjú wàhálà òṣèlú tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Rivers. Bákan náà làwọn ẹgbẹ́ yìí tún rọ Tinubu láti kéde ìpínlẹ̀ pàjáwìrì olóṣù 6 láwọn apá ibi tí àwọn agbébọn àtàwọn afẹ̀míṣòfò ti ń dààmú ará ìlú lápá àríwá orílẹ̀-èdè yìí. Dókítà Lloyd Ukwu, tí í ṣe ààrẹ ẹgbẹ́ NADECO USA, ló sọ̀rọ̀ yìí nílùú Port Harcourt, olú ìlú ìpínlẹ̀ Rivers, lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 7 oṣù kínní ọdún yìí. Ó ní nítorí Wike gan-an ní wàhálà tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ tó kún fún epo rọ̀bì yìí fi ń wáyé. Tí wọn kò bá sì gba ipò lọ́wọ́ rẹ̀ kí wọ́n lé e dànù, kò lè sí àlàáfíà nípínlẹ̀ Rivers. Ó ní tí Tinubu bá lè lé Wike kúrò nípò, yóò tún fi hàn àwọn èèyàn wípé ààrẹ kò lọ́wọ́ sí i, bẹ́ẹ̀ ni kò fààyè gba gbogbo àyẹkáyé tí ọkùnrin gómìnà ìpínlẹ̀ Rivers náà ń jẹ nínú òṣèlú ìpínlẹ̀ ọ̀hún. Ìṣòro kan ṣoṣo tó wà nípínlẹ̀ Rivers lọ́jọ́ tòní gan ni mínísítà ìlú Àbújá. Àwọn èèyàn ìpínlẹ̀ Rivers fúnra wọn mọ ibi tí wàhálà ti wá. Àfi kí ààrẹ tètè mú aráalé rẹ̀ so ni o, ọmọọṣẹ́ rẹ̀ ṣáà ní Wike jẹ́. Ukwu ní lára nǹkan tí ààrẹ pàápàá yóò fi mọ̀ wípé ní kíákíá ló yẹ kí òun gbé ìgbésẹ̀ ní ètò bí wọ́n ṣe fẹ́ẹ́ fi ìbò yọ Fubara kúrò nípò gómìnà Rivers tí wọ́n ń ṣe lọ́wọ́ lásìkò tí wọ́n rí wípé Tinubu ti lọ sókè òkun. Ó ní tí ìpínlẹ̀ Rivers bá fi lè dà wó, ààrẹ làwọn máa béèrè lọ́wọ́ rẹ̀ tí kò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò ààbò ilẹ̀ Nàìjíríà, ọkùnrin olórí àwọn NADECO yìí ní inú ewu tó burú jáì ní ìjọba àwa-arawa Nàìjíríà wà nítorí bí ètò ààbò apá àríwá ṣe ń fìgbà gbogbo dẹnu kọlẹ̀ sí i. Ó ní ètò ìdìbò kò lè nítumọ̀ láwọn agbègbè táwọn afẹ̀míṣòfò ti ń jọba. Ààrẹ NADECO yìí ní báwo àti ọ̀nà wo làwọn èèyàn fi fẹ́ẹ́ dìbò nígbà tó jẹ́ wípé àwọn jàǹdùkú ni wọ́n ń darí ìlú wọn? Ọ̀rọ̀ ìbò 2027 làwọn èèyàn ń sọ pẹ̀lú bó ṣe jẹ́ wípé a ti kùnà láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn orílẹ̀-èdè yìí. Ó ní kódà tí Tinubu bá lè kéde ìpínlẹ̀ pàjáwìrì olóṣù 6 láwọn ìpínlẹ̀ tọ́rọ̀ kàn lápá àríwá tàbí gbogbo ìpínlẹ̀ 19 tó wà lẹ́kùn náà kí ìjọba àpapọ̀ lè ríbi ṣètò ààbò tó yẹ, kì bá dáa. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ̀nba ní kí Nàìjíríà wá ìrànwọ́ àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè mọ́, dípò bẹ́ẹ̀ kí wọ́n ṣètò bí wọ́n ṣe máa fún àwọn ológun ilé wa ní ẹ̀kọ́ sí i. Ọkùnrin yìí ní tí ètò ìṣèjọba democracy bá jẹ ìjọba tó wà nípò yìí lógún, tí wọ́n sì ń fẹ́ kí ètò ìdìbò ọdún 2027 kó lọ bí wọ́n ṣe ń ṣètò rẹ̀, àfi kí wọ́n tètè wá nǹkan ṣe sí wàhálà òṣèlú tó ń lọ nípínlẹ̀ Rivers àti ètò ààbò apá àríwá tó ti mẹ́hẹ.